Mi ò ṣe wòlíì tó ń lo ewé àtegbò tó máa ma sọ fún yín pé blood of Jesus, tó máa ma parọ́. Ewé egbò èmi á lò wá dẹ̀ rí pa ẹ̀. Ó máa ń dùn mí tá a bá sọ pé a gba ẹ̀sìn kan débi pé a sọ pé a sọ ilé nù. Ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́ ni. Tó bá gba wèrè má ẹ̀sìn, ìyà jẹ́ ọjọ́ orí ẹ̀ dẹ̀ ń lọ. Tó o bá kú, Ọlọ́run gan tó lè dá ẹ lẹ́bi torí pé òun ò dá ọkọ wá jìyà. Ìbọ̀rìṣà, mo máa ń tẹnu mọ́ gbogbo program tí máa ń ṣe, ìbọ̀rìṣà lọ́lọ́run takò. Tí n bá lè fún ẹ ní kíní kan gbà lọ lò ó, tó bá dẹ̀ rí lò ó, tọ́nà bá là, tí ń ṣe pé bóyá o pàyájọ́ àbó foríbalẹ̀ àbó ń bọ́ bí igi, mi ò rí nǹkan tó ràn nínú ẹ̀. Táwọn òyìnbó bá ń wò mí báyìí, tó bá gbọ́ ohun tí mo fẹ́ sọ, wọ́n mọ̀ pé mi ò parọ́. Òyìnbó mélòó ló máa torí pé òun àwọn náà introduce ẹ̀sìn sí wa, òyìnbó mélòó ló máa lọ sí bíríbírí 7 days, 21 days?
Fasting and prayer.
Marathon fasting and prayer for 7 days, 50, 21 days, lérí pé kàdúrà lè gbà. When you go to the hospital, doctor á gba ìtọ́ni lára àwọn machine, àwọn sophisticated machines wọ̀nyẹn. Wọ́n á ṣe test fún yín, wọ́n á máa fi mú oògùn tó máa lò fún yín. So machine tèmi ni àdúrà. Níbẹ̀ mo ti máa gba ìtọ́ni. Nǹkan báyìí ló ń ṣe kíní kan, ẹ̀jẹ̀ ló dì sí kíní kan, kí ni àwọn ewé àtegbò tí mo lè sè tó máa mú tá yọ ẹ̀jẹ̀? Bóyìnbó ṣe ń ṣe tiẹ̀, báwọn medical doctor yẹn tí wọ́n lèmi náà ń ṣe tèmi. Máa gbá research, what do we do?
Bọ̀ nínú ẹ̀mí lẹ́yìn tí ń gbá research sí.
Nínú ẹ̀fín lè ẹ̀mí lèmi tí máa gbá research, máa wá ṣe ohun tó yẹ kí n ṣe nípa ti ara. So Ọlọ́run nífẹ̀ẹ́ wa, bóyá nínú ẹ̀ṣẹ̀ tàbí nínú àìṣẹ̀. Aláàánú ni Ọlọ́run, kì í ṣe ènìyàn. So mi ò fi gbogbo ara gbàgbọ́ pé torí pé a ṣẹ̀ ní gbogbo ohun tó dé bá wa, tó fi dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Then ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa. Àwọn kan pariwo ebi ń pa wọ́n o, ìkíní kan, ṣé ebi ṣe ń pa wá ni? Ká ní pé a ti rọ́jú, tá a ti jẹrú ìyà tá à ń jẹ sẹ́yìn, a ní jẹ ìyà mọ́, because Nigeria has what it takes kí gbogbo wa máa gbádùn. Ní December, gbogbo wọn ń pariwo Nàìjíríà máa dáa, kíní kan máa ṣe kíní kan. Èmi ń sọ wípé èmi ò rí nǹkan tó máa dáa fún ọdún yìí. Bí ènìyàn bá kọ̀ láti discover ara ẹ̀, á lose ara ẹ̀. The first thing I want everybody to kọ́kọ́ ṣe ni pé kó lọ discover ara wọn. Àìní mi yìí, iṣẹ́ mi tó dàrú yìí, àìlè ṣe ohun tó yẹ kí n ṣe yìí, ṣé Tinubu ló affect mi àbí mo ti ní tèmi lára tẹ́lẹ̀? Ká má bàa fẹ̀tẹ̀ sílẹ̀, ká máa palàpalàpà.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ìyàn tó ń jà ńlẹ̀ yìí, ṣọlọ́run ló fà á àbí èèyàn? Ohun ojú ń rí lórílẹ̀‐èdè kan tí wọ́n ń pè ní Nàìjíríà, wọ́n lẹ́nu ò lè ròyìn ẹ̀ tán. Ohun ìtìjú ló jẹ́ wípé orílẹ̀‐èdè tó ní epo ń fowó ra epo wọlé. Ohun ìbànújẹ́ ló jẹ́ wípé orílẹ̀‐èdè tó ní ilẹ̀ tó dáa fún irúgbìn ń fowó kó ìrẹsì wọlé. Ráìsì wá di ọ̀wọ́n gógó, epo dọ̀wọ́n gógó, àbájọ tówó dọ́là náà fi ga sókè. Ẹ jẹ́ wá fojú sùnùkùn wọ̀rọ̀ ọ̀hún Níbo la ti ń bọ̀? Níbo la dé dúró? Níbo la ń lọ? Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Kí kànnàkànnà ètò máa já tòǹtòwú. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Gbogbo èèyàn tó jẹ́ adúláwọ̀ tó sì láǹfààní àti gbọ́ èdè tí mò ń sọ yìí, kó jókòó dáadáa láti gbọ́ ètò yìí láti bẹ̀rẹ̀ dópin, nítorí pé tí ó ṣe ọ́ láǹfààní ni. Kódà o ò bá àmá tiẹ̀ nígbàgbọ́ nínú Nàìjíríà, o ò bá àmá sì nígbàgbọ́ nínú Yorùbá Nation, tó bá ti jẹ́ ọmọ kóòtù òjíire, farabalẹ̀ láti gbọ́ ètò yìí dé parí. Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo àwọn ènìyàn tó ń láǹfààní láti gbọ́ wa, láti wò wá níbikíbi yóò kàn ti máa wò wá káàkiri gbogbo àgbáyé. Àárọ̀ lẹ wà níbi tí ẹ wà, ọ̀sán ni, àṣálẹ́ ni, ìgbàkigbà yóò kẹ́ máa wo ètò yìí. Ẹ kú àtìlà ń kíra wa tó bá tọjọ́ mẹ́ta.
Tó ohun òye àwùjọ lẹ jẹ́, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lẹ jẹ́, ẹ sì tún jẹ́ wòlíì. Ọ̀rọ̀ ló wá délẹ̀ yìí. A ti rí ẹnìkan tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó tiẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó lókìkí gbáà, tó sì rí tajé ṣe nílẹ̀ adúláwọ̀, tí wọ́n ti gbàdúrà kan sẹ́yìn wípé Ọlọ́run ṣàánú wa o, ṣàánú wa o, ajẹ̀bi ajẹ̀bi. Ẹ̀ṣẹ̀ wo la ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì kákọ́ sí bí torí pé wòlíì nìyí, ṣé àṣẹ lọ́n lẹ́sẹ̀ kan tó lágbára tó ń jẹ́ káwọn èèyàn tí ń bẹ ní orílẹ̀-èdè yìí máa jìyà tí tún jẹ́wé ìyá mọ́?
Ẹ ṣeun. Ọ̀nà méjì ni mo máa gbà láti dáhùn ìbéèrè tẹ́ béèrè yìí.
Ọ̀dà.
Mo máa dáhùn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run wòlíì. Mo dẹ̀ tún máa dáhùn gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́.
Ah, ṣé ẹ ti dákọ̀ yín lẹ́ẹ̀kan?
Orúkọ mi ò yí padà. Comrade and Prophet SOT Roberts, tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ń pè ní Òkìkí Jésù.
Bàbá Òkìkí Jésù, ẹ̀ṣọ́lẹ̀.
Kò sí bí ìlú ṣe lè lè tó, ẹni tó bá ráàánú Ọlọ́run lò á máa gbọ́ ni. Àwọn tó ń pariwo ẹnu, bóyá orí ₦50,000 fódìdí oṣù kan ò tó rí mi, tó bá máa róúnjẹ 30,000 lọ́jọ́ 2, tí tó bá rí pé owó ti ń tán lọ́wọ́, wàá pariwo síta. Ẹ jẹ́ kán súnmọ́ àwọn wòlíì tòótọ́. Iṣẹ́ àánú wà sà.
Ẹ̀mí ni ẹ.
Ah, iṣẹ́ àánú wà. Tí wọ́n bá lo iṣẹ́ àánú tọ́nà là, tí oníkálukú bá rí pé owó ń wọlé, wọ́n á fi ẹnì sílẹ̀ kó.
Wípé nínú àìní èèyàn lè máa ní.
Nínú àìní lọ́lọ́run ti ń gbògo níní. Ẹni tó bá ní tẹ́lẹ̀ kì í yin lọ́run lógo, ṣùgbọ́n ẹni ọ̀nà dí mọ́ tọ́nà wá là fún ní òmò bá ti yin Ọlọ́run lógo.
Òṣì àtiṣẹ́ làwọn olóṣèlú jẹ́ ó rinlẹ̀ ní Nàìjíríà.
Ṣùgbọ́n ṣé o gbàgbọ́ wípé Bíbélì gan sọ wípé tálákà kò lè tán ní ilẹ̀ náà?
Kì í dẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tálákà wá pọ̀ ní ilẹ̀ náà ní báyìí.
Ẹ ó pọ̀ ní ilẹ̀ náà. Ẹ máa gbọ́rọ̀ mi, ẹ máa gbọ́rọ̀ mi.
Tálákà pọ̀ jù ní ilẹ̀ náà.
It's a monumental thing fún ìgbà àkókò díẹ̀ ni. Òun ló sọ pé káwọn èèyàn súnmọ́ Ọlọ́run kan. Wòlíì wà káàkiri àgbáláyé. I'm not saying they should come to me. Kán wá wòlíì gidi, kán wá wọn rí. Tí wọ́n bá tọ́lọ́run bá tọwọ́ wòlíì darí ènìyàn, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ẹ fọkùnrin lọ́kàn balẹ̀. Mo tẹnumọ́ ẹyọ kan yẹn. Ṣé ẹ gbàgbọ́ pé bí Nàìjíríà bá padà dàbí Amẹ́ríkà àbí London báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí ó máa sunkún àwọn àìrówó sì wà? Ọ̀nà méjì.
Oníbàárà Oníbàárà náà wà ń bẹ̀.
Ọ̀nà méjì ni ogun àìní fi ń jàyàn.
Ẹ ṣáà wò.
Ọwọ́ ayé ń jàyàn lógun àìní. Policy gọ́ọ̀mẹ̀ntì ìlú téèyàn wà dẹ̀ tó ń jàyàn lógun àìní. Now you cannot cast everything on the policy. Okay, ẹ sọ pé àsìkò Tinubu ni ò dá báyìí. Ní ìgbà tí wọ́n ń ta rọ́bà rice ní ₦400, lára àwọn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí tó ń pariwo, ṣé wọ́n kọ́lé lákòókò yẹn? Ṣé wọn ò máa pariwo lákòókò yẹn pé nǹkan ò rọgbọ, e no easy, no easy? Bẹ́ẹ̀ ènìyàn bá kọ̀ láti discover ara ẹ̀, Á lùsì ara ẹ̀. The first thing I want everybody to kọ́kọ́ ṣe ni pé kó lọ discover ara wọn. Àìní mi yìí, iṣẹ́ mi tó dàrú yìí, àìlè ṣe ohun tó yẹ kí n ṣe yìí, ṣé Tinubu ló affect mi àbí mo ti ní tèmi lára tẹ́lẹ̀? Ká má bàa fẹ̀tẹ̀ sílẹ̀, ká máa palàpalàpà. Tí a bá lè bójútó yẹn, báwo ni ìbá ṣe rí? Lásìkò Goodluck Jonathan, àwọn kan ń pariwo ìlú le, àwọn kan ń rẹ́rìn. Buhari náà tún débẹ̀ náà nìyẹn, àwọn kan ń pariwo ìlú le, àwọn kan ń rẹ́rìn. Lásìkò Tinubu náà, àwọn kan máa máa pariwo ìlú le, àwọn kan máa rẹ́rìn. Ṣùgbọ́n àwọn wo ló ń rẹ́rìn? Ẹni tó bá mọ̀nà ló ń tọ̀ ọ̀nà. Òun ló fi máa ń bí mi inú tó bá gba wèrè má ẹ̀sìn, ìyà jẹ́ ọjọ́ orí ẹ̀ dẹ̀ ń lọ. Tó o bá kú, Ọlọ́run gan tó lè dá ẹ lẹ́bi torí pé òun ò dá ọ kó wá jìyà. Ìbọ̀rìṣà, mo máa ń tẹnu mọ́ gbogbo program tí máa ń ṣe, ìbọ̀rìṣà lọ́lọ́run takò. Tí n bá lè fún ẹ ní kíní kan gbà lọ lò, tó bá dẹ̀ rí lò, tọ́nà bá là, tí ń ṣe pé bóyá o pàyájọ́ àbó foríbalẹ̀ àbó ń bọ́ bí igi, mi ò rí nǹkan tó wrong nínú ẹ̀. Ó possible kí arábìnrin kan máa wo program yìí báyìí all the way from Canada. Mi ò mọ̀ rí, I came to know her through you. Program tá a jọ ṣe papọ̀ ní December ló wò, ó dẹ̀ pè mí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Mo ní arábìnrin, ọ̀nà báyìí ló máa, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn sọ mí lẹ́nu pé mi ò ń tètè gbé kọ̀, káwọn èèyàn má fi yẹn máa ṣèbínú rárá. You keep trying. Then at times if you call, I didn't pick the call, don't call four five times, just call twice and leave a message. When I get back to my phone, I will reply you. Arábìnrin yẹn náà ti pè mí, pè mí, pè mí, ìgbà tó máa tọ́lọ́run kádàrá ìpa máa sọ̀rọ̀. Ó ṣàlàyé, mo ní ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí, jẹ́ àtúrà yẹn. Ó ní no problem, á dẹ̀ try ìgbésẹ̀ yẹn. Ọmọ mi wà ń bẹ̀, ṣe ló ń pariwo lórí fóònù. Mo rò pé ó yẹ kó ti pè yín gan. Ó lóun ò ní gbàgbé Kúnlé Fásùgbà láyé òun. If not because of Kúnlé, I wouldn't have known this man. Wọ́n sì sàwọn document ẹ̀ kan past how many years? 27 years. I told her tó bá ti lo iṣẹ́ yẹn pé mo fún 6 hours. After 6 hours, ó pè mí, ó pariwo, ṣe ló ń kígbe. Ó possible kó máa wù mí báyìí.
Ewé àtegbò náà.
Bẹ́ẹ̀ ni sà, èmi ò ń ṣe wòlíì tó ń lo ewé àtegbò tó máa ma sọ fún yín pé blood of Jesus, tó máa ma parọ́. Ewé egbò èmi á lò wà dẹ̀ nípa ẹ̀. Mi ò ń ṣe tó ń lò tó máa ma tàwọn èèyàn. Pásítọ̀ míì gan máa ń dọ̀jì lo tiẹ̀, a máa pariwo blood of Jesus tí ò ṣe kínní. Adá ti sọ àìtẹ́rí tẹ́tí, wọ́n ti bà yí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́, wọ́n bà yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Ẹlòmíì, ẹni tó ti níyàwó rí tẹ́lẹ̀ lọ́lọ́run kádàrá ẹ̀ kò fẹ́. Wọ́n á lè máa pariwo rá, God will give you your husband, tí ìgbà tọ́jọ́ orí máa lọ lórí wọn. Many are suffering under that kind of condition presently. So èmi máa ń like ká lọ straight forward. Ẹni yẹn báyìí, omi lásán ni mo sẹ́ni sí ọbẹ̀, kí wá ń ṣomi lásán.
Agbára ti wọnú ẹ̀.
Àgbo ni, àbí kí la ti máa ń ṣe? Àgbo ni. Ó láwọn ewé kan tá Ọlọ́run fi agbára, ìwọ sọ pé òun mọ ohun tó ń ṣiṣẹ́ fún, ṣùgbọ́n kò sí ilé tó wà láyé tí ò wúlò. Lẹ́yìn tá a gbó asẹ́ gbogbo ìdọ̀tí wọ̀nyí kúrò, mo ní kó fi wẹ̀ láì sómi, láì sọ́ṣẹ, kó má dẹ̀ nu ara, kó jẹ́ kó gbẹ mọ́ lára. Tó bá ti wẹ̀ tán, tó bá ti gbẹ mọ́ lára, mo ní kó lọ bẹ̀ yẹn, kó lọ béèrè. Jẹ́ mọ̀ pé ibẹ̀ ló ti ń pariwo tó ń ké.
Agbára tí Ọlọ́run fúnra Yorùbá náà ní ewu àwọn
Yorùbá ló ní nǹkan wọ̀nyí. Tí n bá tún ayé wá, mo sọ láìmọye gbà, ilẹ̀ Yorùbá ni mo máa padà sí. Mi ò regret rí pé mo jọmọ Yorùbá. Arábìnrin kan, about 2-3 weeks àbí, wọ́n fọwọ́ dì mú wọnú church lọ́jọ́ Sunday ní ìrọ̀lẹ́ Sunday àti parí program.
Daddy, ẹ gbà wá, ṣe ló ń gbọ̀n báyìí, ọwọ́ kan ti fẹ́ rọ, ẹsẹ̀ kan ti fẹ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yà, ẹ̀yin ẹ bá mi pèsè nǹkan báyìí, kémi pèsè nǹkan báyìí fún yín, èmi á gbowó tèmi ọ̀, ẹ má bínú. Wọ́n dẹ̀ mo fi Ọlọ́run tí mò ń sìn, mo fi ṣẹlẹ́rìí. Nígbà tó máa di program Thursday, tó a máa ń ṣe program Thursday, tó máa dé, madam, bo lókù sí? Ṣé mo wá fi ṣe ẹ bo lókù sí? Ẹ olódà pé ibi kan ṣe ń ṣe free free ń bí ẹsẹ̀ mi bẹ́ẹ̀, wọ́n dì í lọ́wọ́ mú, dì í lẹ́sẹ̀ mú gbà tẹ́ dé ní ẹ. Ó ní mọ̀mọ́ ẹ̀pẹ́ ló ń ṣe ẹ olóòtú kú bí free free for how many days now? From Sunday, ìrọ̀lẹ́ Sunday sí àárọ̀ Thursday. Agbára tó wà ní ewé àti egbò nìyẹn. Tí èèyàn bá ti ní ìgbàgbọ́ nínú ẹ̀, á rí pa ẹ̀. Ohun tọ́lọ́run dẹ̀ ní ká máa lò kọ̀ọ̀kan fún ó yàtọ̀ síra. Ká lò ó, ká má fi bà tèèyàn jẹ́, ká má fi lu jìbìtì, ìtókò ti fún yẹn.
Ṣùgbọ́n àwọn kan máa ń dúró sórí pé tá a bá ń sọ̀rọ̀ pé ewé àtegbò, wípé àwọn tó jẹ́ eléwé ọmọ, àwọn tó jẹ́ oníṣègùn nìkan ló yẹ kí wọ́n gbájúmọ́, pé bí èèyàn bá ti jẹ́ pásítọ̀ àbí wòlíì.
Púpọ̀ nínú eléwé ọmọ gan mọ tó ń tàkò mọ tó ń fi ń ṣe. Ọ̀nà méjì ni Ọlọ́run ń kọ́ ẹlòmíì, ẹlòmíì jogún bá ń lé ni. Mo bá bàbá mi láyé náà, mi ò dẹ̀ nítorí pé mo di wòlíì, ohun tí mo bá lọ́wọ́ bàbá mi kì í sọ pé kò sọ́nà ń bẹ̀ mọ́. Mo bá bàbá mi láyé. Bóyá ẹgbọ́n nǹkan tí mò ń sọ yẹn.
Àgbọ́yé pé ẹ jogún bá ni.
Mo jogún bá ní. Àwọn tó dẹ̀ lò lójú mi láti ìgbà tí mo ti wà ní kékeré tá a ti ń lò lọ́wọ́ nǹkan báyìí wá lọ jẹ́ àṣefẹ́ ni lèmi ń ṣe, kì í ṣe pé bóyá ká bẹjú àbí ká lọ àwọn kan á lọ jíwèé àkáǹtì alákáǹtì, wọ́n máa máa wò ó bóyá ohun tó kọ sínú ẹ̀ ò pé. Gbogbo rádaràda wọ̀nyẹn kọ́. I even thank God, lórí program tí mo ṣe ní December, mo pàdé sister mi tó ń bí mi tẹ̀lé tá jọjọ́ mọ bàbá kan náà, àti miss ara láti 1979. Wọ́n wo program yẹn all the way from Denmark. Program yẹn connect wa papọ̀. Possibility wà kan tó wo program yẹn. Wọ́n nígbà tí wọ́n wò mí tí mò ń sọ̀rọ̀, wọ́n lọ sọ pé yes, ọmọ bàbá Robert ní kì í ṣọmọ àlè. Daddy mi a máa ṣe kíní kan, tẹ́ ẹ bá ní nǹkan yìí bá mi ṣe, tí ò bá mọ̀, á ní kó jẹ́ kí n pe ọ̀rẹ́ mi tó mọ̀. That is my father and that is the way I do. Tí n bá ti mọ̀, máa pe ẹni tó mọ̀, ṣùgbọ́n màá rí i pé ẹkún tó bá wà yẹn ò bá padà lọ, ẹni tó òun ní bẹ́kún yẹn lọ. So tí Nàìjíríà bá ń ta aṣọ débẹ̀ nìyẹn, tí Nàìjíríà bá wá dáhùn tó dà, ẹ ṣe jẹ́ kóńkálukú kọ́kọ́ discover ara ẹ̀. Kí ló ń ṣe mí? Who am I? There are many things you need to know kó tó gbé ìgbésẹ̀. Tó o bá ti mọ ohun tó ń ṣe ẹ́, wàá mọ ohun tó ń ṣe sí. Ẹnìkan ní òun lọkọ̀ ọ̀run, ó ti lọ sọ́nà oríṣiríṣi, wọ́n ti àwọn tó dẹ̀ ṣe fún wọn ò gbà ntọ́mọ̀ làwọn ṣe, kò ṣiṣẹ́ bá bẹ̀ ni bẹ̀rẹ̀. Rántí pé àwọn náà ti ṣe fẹ́yàn kàtà ti bá tiẹ̀ mu. Ẹni ẹ̀ dẹ̀ dé, mo ní jẹ́ ká kọ́kọ́ ṣàwárí ẹ̀ náà, who are you? That's why táwọn èèyàn kan máa ń complain, iṣẹ́ mi máa ń slow because I hate to do mistake. Ó máa pẹ́, but at the end of the day, ẹ̀rín ló rìn. Tó bá sì jẹ́lẹ̀ tó máa yá ló jẹ́ pé mo ti tètè discover ohun tó yẹ ká ṣe. Máa gbá research: ta ni arábìnrin yìí? Kí lorúkọ ọkọ ọ̀run ẹ̀? Kí ló yẹ ká ṣe fún wàá rí ibi tó sọ pé wọ́n ti gba 100,000, 200,000 lọ́wọ́. Nígbà tá a dẹ̀ máa parí ẹ̀, mo béèrè lọ́wọ́ ẹni yẹn, kí ni ẹni yìí lè ṣe tó máa fi lọ́rùn sílẹ̀? Ó lóun ò nífẹ̀ẹ́, ó lọ́kọ táyé lòun fẹ́ fẹ́, ọkọ ọ̀run tí wẹ́lòmíì.
Wọ́n máa ya ọkọ ọ̀run àti
A máa yà wọ́n níyà, a máa pín wọ́n níyà ni.
Tọ́ra àwọn ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé wọ́n ṣe é pín níyà o, wọ́n lè yọ kàn máa tù ní kò ṣe é pín níyà.
Báwo ló ṣe máa tù? Ntẹ́ bá ti ń tu, ẹ ti sọ́dọ̀ òrìṣà ni, ẹ máa gbẹ́ bọ̀ ẹ̀ títí ọjọ́ kú ni. Dẹ́yìn ibi tẹ́ ẹ mọ̀nà dé, Ẹlòmíì mọ̀nà kọjá rẹ̀. Òun náà fi sọ pé ewé yìí kó gùn lọ ni wọ́n lóògùn gùn lọ.
Wọ́n wí bẹ́ẹ̀.
Ibi tèmi dé báyìí, ọmọ kékeré, ọmọ ọwọ́ ni mo jẹ́ fẹ́ lòmíì. So mi ò sọ pé mo já mọ́ nǹkan kan, ṣùgbọ́n níwọ̀nba ibi tọ́lọ́run ràn mí lọ́wọ́ dé yìí, a lè pín wọn níyà. Bí ẹ ṣe wà yìí, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí yín. Ó ní ohun tẹ́ ẹ lè bá pàdé lọ́wọ́ lára ìyàwó yín tẹ́ tí wọ́n ó bẹ̀ yín tẹ́lẹ̀ ò ṣe mọ́, àbí kò sí? Ẹ lè fèsì yẹn. Ó ní ohun tíyàwó yín lè ṣe tẹ́ pé "Ah, lágbájá ò sì ṣe léyìí, ká má pàdé mọ́." N ta máa ń wádìí mẹ́ni. Kí ni ẹni, kí ni ohun tí ó lè ṣe, kí ni ohun tí ò lè ṣe?
Pé kí ni tí ó lè ṣe tí ọkọ ọ̀run ẹ̀ á rí tí ó fi bínú lọ?
tí Ó bínú lọ. Kì í ṣe pé bóyá wàá sọ pé o lágbára kan láti separate wọn, wàá fè wọ akọ ọkọ ọ̀run yẹn sára obìnrin yẹn ni. Tó bá sì ti rí, yóò wá bínú lọ. Ẹ pé wọn níyà ni. Ó kẹ arábìnrin yẹn gbà tá a gbàdúrà, ẹni tó lóun ti ná oní àríbi tán ti gba 400,000 lọ́wọ́. Mo ṣe prayer fún tán, mo ní àwọn nǹkan tá a máa lò, mo ló fọ́ ni. Mo níbẹ̀ iye báyìí ló máa fún mi, ẹ̀yìn ra kankan náà ẹ̀. Mo á rán ẹni lọ́wọ́ ẹ̀ka ara àwọn ìgbín tí wọn ò lu nídìí tó yẹ pé wọ́n yọ ni wá méje tó wá àwọn nǹkan kan wọ̀nyẹn ṣé mọ̀ pé ó fọ́ ní báyìí, òun la dẹ̀ lò fún àdá eérú sínú omi lára àwọn nǹkan tó yẹ pé ó jẹ́ èèwọ̀ ṣe pé ọjọ́ tó bá ti ṣe. Then báwo lèèyàn ṣe fẹ́ ronú pé mo fẹ́ wẹ̀ kẹ́kẹ́ hàn da eérú kó máa dà sínú omi kó máa fi wẹ̀? Àfi tá a bá gba ìtọ́ni. So ńgbà tó dẹ̀ lo kinní yẹn, from there a kówó síbi kan, owó yẹn á disappear, ó stop. Tọkùnrin ilé bá ti gbé lóṣù kan, wọn á dédé dá ìjàjà, gbogbo wọn yẹn stop. Ọkàn yẹn ti balẹ̀ báyìí, she settle down now. So àwọn nǹkan wọ̀nyẹn ó máa ń dùn mí tá a bá sọ pé a gba ẹ̀sìn kan débi pé a sọ pé a sọ ilé nù. Ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyàkọ́ ni. A ò gbọ́dọ̀ sọ pé a gba ẹ̀sìn kan débẹ̀. Adọ́mi ò ní kẹ́ like mi o. Wherever you are watching me, go and put your comment kó tako ohun tí mo sọ yìí. Ṣùgbọ́n ó yà ní ìjẹ nǹkan àìmọye ẹni tó yẹ pé n tó ń ṣe òjú kó kàn sáré lo nǹkan kékeré kó dẹ̀ lálàáfíà padà, ṣùgbọ́n lórí pé wọ́n ti kúrò ẹ̀kọ́ òdì sí i. Táwọn òyìnbó bá ń wò mí báyìí, tí wọ́n bá gbọ́ ohun tí mo fẹ́ sọ, wọ́n mọ̀ pé mi ò parọ́. Òyìnbó mélòó ló máa torí pé òun àwọn náà introduce ẹ̀sìn sí wa, òyìnbó mélòó ló máa lọ sí bíríbírí 7 days, 21 days?
Fasting and prayer.
Marathon fasting and prayer for 7 days, 50, 21 days, lérí pé kàdúrà lè gbà? Ó máa scarce sir.
Wọ́n ní láìsí àwẹ̀ àti àdúrà pé kò lè sí iṣẹ́ ìyanu.
You prepare yourself with fasting. Jésù Kristi tó jẹ́ bàbá ìgbàgbọ́, which is who is our model, ó gbà àwẹ̀ lẹ́ẹ̀kan ní Bíbélì.
40 days.
Lẹ́yìn ẹ̀ tó bá tún lè kó tìbí tí Jésù ti tún gbà àwẹ̀ títí tó fi parí iṣẹ́ ìránṣẹ́, kẹ́nìyàn kó tiẹ̀.
Ngbòkú diamond tí ó kù náà ni ó gbàwẹ̀ ngbòkú díẹ̀, ngbòkú díẹ̀.
Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ìṣọ́ru ló lọ ṣe nígbà tó kú 9 minutes tó lọ sórí òkè Gẹ́stímánì.
Bẹ́ẹ̀ ni, tí ń làágùn bí ẹ̀jẹ̀.
Ìṣọ́ru ló lọ ṣe. Ìtọ́lẹ̀ lọ ìṣọ́ru tó gbàdúrà bí tìrù tó dàbí ìró ẹ̀jẹ̀ yẹn, àdúrà kan ṣo tí Jésù ń gbà ní Bíbélì tí ò jẹ́ ìtẹ́wọ́gbà nìyẹn. That is the only prayer that Jesus made tí Ọlọ́run ò gbà. Kí ló dẹ̀ ń wọ wí ní gbogbo gbólóhùn àdúrà yẹn? Olúwa, jẹ́ kí aago ìkórè kọjá mi. Let this cup roll over me.
Ó tún sọ
Olúwa dẹ̀ sọ fún pé láéláé.
Ó sọ fáwọn èèyàn, ẹ̀yin náà tún wọn bó ń gbàdúrà.
Ẹ bá ń gbàdúrà. Ó ní kì í ṣe bí mo ti fẹ́ bí kò ṣe ìfẹ́ tirẹ̀ ní kí a ṣe.
Àwọn èèyàn ń sùn.
So that is the thing. Mi ò ní àwẹ̀ ò dáa, mi ò ní ká gbàdúrà ò dáa. Mò ń gbàwẹ̀ dáadáa, mi ò dẹ̀ ń kó lórí òkè.
Ìgbà púpọ̀ tẹ bá pè mí tí mi ò bá gbé kọ́, ó dà kí fóònù wà nínú mọ́tò ẹ̀pọ̀n ọ̀kẹ́rẹ́ tí mò ń gbé kiri yẹn, kí mi wà lórí òkè, because fóònù ò lè máa ring kí n máa gbàdúrà kó kí n ní concentration, á fún mi ní distraction. Then ìgbà púpọ̀ mo lè máa bọ̀ torí púpọ̀ nínú àwọn orí òkè tí máa ń lọ, ibẹ̀ ni mo ti ń gba ìtọ́ni kí ni kí n ṣe fún lágbájá yìí. When you go to the hospital, doctor á gba ìtọ́ni lára àwọn machine, àwọn sophisticated machines wọ̀nyẹn. Wọ́n á ṣe test fún yín, wọ́n á máa fi mú oògùn tó máa lò fún yín. So machine tèmi ni àdúrà, níbẹ̀ mo ti máa gba ìtọ́ni. Nǹkan báyìí ló ń ṣe kíní kan, ẹ̀jẹ̀ ló dì sí kíní kan, kí ni àwọn ewé àti egbò tí mo lè sè tó máa mú tá yọ ẹ̀jẹ̀? Bóyìnbó ṣe ń ṣe ẹ, báwọn medical doctor yẹn tí wọ́n lèmi náà ń ṣe tèmi. Máa gbá research, what do we do?
Bọ̀ nínú ẹ̀mí lẹ́yìn tí ń gbá research yẹn.
Nínú ẹ̀fín lè ẹ̀mí lèmi ti máa gbá research, máa wá ṣe ohun tó yẹ kí n ṣe nípa ti ara. There was somebody tí wọ́n ti ń treat tipẹ́tipẹ́tipẹ́. Nígbà tí mi gbàdúrà sí, tí n bá gbàdúrà sí, mi náà treat ẹ̀ bọ́ ti ń treat ẹ̀. Gbogbo àwọn tó ti ń treat ẹ̀ bọ̀, wọ́n ń fún ní the right thing, bẹ̀tọ̀ wọ́ wà lára ẹni yẹn ní ò jẹ́ kí nǹkan tó ń ṣe fún òṣìṣẹ́. Ní ojú ẹsẹ̀ báyìí, egbò yẹn wà ń bẹ́, ó ti lé ní 12 years. Tó bá jòkó sẹ́gbẹ́ yẹn, á máa rùn. Gbogbo ohun tó dẹ́ tó ń lò fún egbò àdá ìjìnà náà lò, ṣùgbọ́n jẹ́ màṣírí tó wà ń bẹ̀. Èmi wà lọ gbàdúrà, Olúwa ní ká gbàdúrà, ká gbé ìgbésẹ̀ tí kìíní nǹkan tó ń fi síbẹ̀ kó lè jẹ jáde. Gbàtà dẹ̀ parí àdúrà yẹn, àtúndì ṣé àdúrà ní ká kó máa pè bẹ́ẹ̀ yẹn àbí ewé àtegbò á di ojú kìíní yẹn. Nígbà tó máa di ọjọ́ kẹta, fúnra ẹ̀ ó ti fẹ́ máa tú bandage tá a fi dì í yẹn. Mo ní kò gbọdọ̀ tú torí ó ti wá wú, ó wú. Mo ní kò gbọdọ̀ tú, ọjọ́ 3 lolúwa ní ká jẹ́ kó lò. Nígbà tí a dẹ̀ máa tú báyìí, ó ti wú, ṣe ló ń da ẹ̀jẹ̀. Wọ́n á ní kó lọ pé àwọn nọ́ọ̀sì àdúgbò tó ń tajà ní chemist wọn yẹn ni báwa dress ẹsẹ̀ tí wọ́n bá ń fi sísọ́ọ̀sì wọn yẹn gún tẹ́lẹ̀ kí n dùn bọ́n ṣe fi kankan ló pariwo yéè. Mo ní ẹ̀hẹ́, ó ti rí ìwòsàn nìyẹn. Òun ló dàbí ọ̀rọ̀ Nàìjíríà tí mo sọ lẹ́ẹ̀kan, tí nǹkan bá ti fẹ́ da, á máa dùn yàn sí, á wá le. Wọ́n fi ṣọ́ọ̀ṣì yẹn kan ló pariwo yéè, ó ta wọn o, ẹgbẹ́ àwọn òun ní ó ti ń wà òkè nìyẹn. Nọ́ọ̀sì yẹn wá lòun fìlì kinní kan pé ó ń ba kinní pé ẹ sà, ẹ jẹ́ kó máa lọ sọ́sìpítù. Kí ló dé? Ó ní kó má dà pé egungun ẹ ti fọ́ tó wá ta síta. Mo ní rárá, máa tú. Nígbà tó wá bẹ̀rẹ̀ sí ń fi kinní wọn yẹn fọ kinní yẹn, wá ní kinní yẹn funfun bẹ̀. Ah, ó lẹ́sà, ó ló ti kan egungun. Mo ní egungun kọ́, máa tú. Nígbà tó máa ṣe tó fi ṣọ́ọ̀ṣì já gbogbo ẹran ojú ẹ̀, já gbogbo ẹ̀, ló wá ń fi kinní yẹn, ó ní àkíní dà pé egungun yẹn fọ́ síta ni. Nígbà tó máa fà á jáde, kinní ìkarahun tó máa wà nínú omi òkun yẹn, white shell yẹn.
Owó ẹyọ.
Kì í ṣe owó ẹyọ, tó máa ń dàbí kinní ìkarahun.
Ajé.
Ajé yẹn, òun ló wà lójú rẹ̀. So gbogbo bá ṣe ń do oògùn sí tó ń dì í látọjọ́ yìí, kinní yẹn ló ń bá kò wọnú ẹran.
Kai.
So ìgbà tó ń fi abẹ́rẹ́ kan tí ò dùn yẹn, kinní yẹn ló ń kàn, a sì wá yọ jáde, ló pariwo, ẹ̀jẹ̀ wá ṣẹ̀ wá dá. Wọ́n dá ẹ̀jẹ̀ yẹn, wọ́n tètè wọ́n di ẹsẹ̀ yẹn. Nígbà tó máa padà tú ẹsẹ̀ yẹn ní ọjọ́ kẹta, ojú ẹ̀ ti ń para. Jẹ́ mọ̀ pé within a week, ẹsẹ̀ yẹn dẹ̀ jiná. Tèmi náà bá gbá research tí mo kàn ọjọ́ tẹ́ni yẹn sọ pé mo kàn torí pé ẹni tí mo fẹ́ gbọ́ ṣe nǹkan fún kánjú, kémi ọ̀nà wà bá kánjú. Ṣe bá ń ṣe test, àwọn sọ pé kẹ́ padà wá next week ní Nàìjíríà, mi mọ̀ bóyá wọ́n ṣẹlẹ̀ lókè òkun. So research before ìgbésẹ̀ tá à ń gbé yìí ló important.
Ṣé gbogbo ìṣòro tó bá wá ń kojú ẹ̀dá ló nílò kí wọ́n lo ewé àtegbò fún?
Research ló máa túmọ̀ ẹ̀. Ìmíràn wà, ó nílò kéèyàn ṣàtúnṣe ìwà ara ẹ̀.
Nínú ìrírí yín, kí lẹ rò pó fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí wọ́n jẹ́ ẹni Ọlọ́run, tí wọ́n ń gbàdúrà lójú méjèèjì, tí kì í sì ṣe pé bóyá wọ́n ti hùwà ìdá kan síbì kan, tí wọ́n fi ń bẹ̀bẹ̀ fún nǹkan kan tí ayé wọn nílò tí wọn ò sì rí gbà?
Torí pé wọ́n gba ẹ̀kọ́ sódì. Mo ní àwọn ìránṣẹ́ Ọlọ́run tó pọ̀ tó ń dojú ní ìdojúkọ irú kan tẹ̀sán.
Tí wọ́n
Tí wọn ò kí ń kúrò lórí òkè.
Tí wọ́n fi wí Ẹlòmíì tí wọ́n tún fi wí àtegbò lọ tó gbìyànjú ẹ̀, ṣùgbọ́n síbẹ̀ n tó ń béèrè fún yẹn kò rí gbà.
Tí wọ́n dẹ̀ níwà mímọ́. Mo ní a máa kọ́ gba research. Ó ní tó bá oníkálukú lára mu. A máa gbá research. Tó ń bá fi lọ tó jẹ́ ní tá a gbà, àwa kọ́ gbá research. Ṣèbí tẹ́nìyàn bá fẹ́ ṣe nǹkan fún yẹn, a máa béèrè kí lẹ́lẹ́dàá ẹ̀ gbà. Ohun tó bá bẹ́lẹ̀dàá ẹ̀ mú ni ká lò fún náà. So tẹ bá kàdé pé kì í ṣe pé torí pé mo mọ iṣẹ́ yìí, tí n bá ṣe é fún yàn, ó máa ń jẹ́ ó dẹ̀ dídì ṣe fún yàn kan hàn, wàá béèrè. Ìdí nìyẹn tá a fi ń béèrè orúkọ bàbá àti orúkọ ẹni yẹn pẹ̀lú ìyá ẹ̀. A kì í béèrè orúkọ bàbá torí ìyá ẹ̀ ló gbé sínú àti mọ̀ pé òun original ìyá. Èmi lè má jẹ́ original bàbá. A dẹ̀ béèrè kí ni ẹlẹ́dàá lágbájá yìí gbà. Bọ́n ṣe ń ṣe ní ayé àtijọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ń gbà yẹn, Ifá náà máa ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ni ká ṣe fún lágbájá yìí? Ṣé tán bá ṣomi ìwẹ̀ oní kinní fún, ṣó máa ṣiṣẹ́ fún? Àbí ká ṣe ọṣẹ olóròǹbó fún, ṣó máa ṣiṣẹ́ fún? So wọ́n á béèrè, ṣé àwọn èmi á sọ pé á ṣiṣẹ́ fún, èmi á sọ pé kò ní ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ mi á kúnlẹ̀ àdúrà, máa béèrè ọ̀nà wo ni kí n tọ̀ fún lágbájá yìí. Lábẹ́ ìtọ́ni màá mọ ohun tí màá ṣe fún. Èèyàn mẹ́ta lè ní oríṣi ìṣòro kan, kan mẹ́ta wá síwájú mi, kí n ṣe oríṣi iṣẹ́ mẹ́ta fún àwọn mẹ́ta, kó má jẹ́ oríṣi kan.
Ọ̀nà tí wọn ò ní bára mu, ọ̀nà àwọn.
Ohun tí ẹlẹ́dàá wọn gbà.
Ṣé Kìrìsìtẹ́nì náà lè bọrí? Wọ́n máa ní àwọn wòlíì mi àní kéèyàn wá kó gbọ́dọ̀ bọrí o.
Ẹ jọ, kí ni orí?
Wọ́n á lẹ́lẹ́dàá ẹni.
Tí orí bá ti ní problem, gbogbo ayé ènìyàn ní problem. Tí wọ́n bá ní kẹ́ ẹ fọ orí, ṣé kì í ṣe pé ẹ bọ orí? Èmi ní omi kan, kì í ṣe ohun tó le gan alẹ́. Àwọn tó ń wò mí, wọ́n là á lè rẹ́ni tó máa try inú wọn. Kán lọ wá ewé ìkọ̀yà.
Ewé ìkọ̀yà.
Ìkọ̀yà, bẹ́ẹ̀ ni.
Ìkọ̀yà.
Ó máa ní gángan márùn báyìí. Ewé ìkọ̀yà, kí wọ́n gbó sínú omi, kán má gbọ́ nǹkan mímọ́, kọ́kàn gbó ewé ìkọ̀yà sínú omi, kán wá sẹ́. Tó bá ti di on the 1, kí wọ́n fi fọ orí wọn. Wọ́n á kàn rí pé luck máa máa wá from everywhere ni.
Ọjọ́ kìíní oṣù.
Ọjọ́ kìíní oṣù, kọ́kọ́ fi fọ orí wọn, kọ́ ṣàdúrà sí, kọ́ fi fọ orí wọn. Ẹlòmíì á sọ pé wọ́n fọ orí, ẹlòmíì á sọ pé ó ń bọ orí. Ìyẹn kọ́.
Àwọn kan tiẹ̀ sọ pé èèyàn ò tiẹ̀ lè bọ orí, pé èèyàn máa bẹ orí ni.
Ìyá bẹ́ o.
Pé torí bí èèyàn bá bẹ orí ẹ̀yìn pé wọ́n lè bá èèyàn bẹ lọ́wọ́ ẹ̀.
Torí bá ti jà fún èèyàn. Torí bá ti ṣiṣẹ́ fún èèyàn, kò díẹ̀ nígbàbọ̀dé mọ́ èèyàn. Bọ́n pàyájọ́ ibi sí èèyàn, kò ní ṣiṣẹ́. Wọn náà sọ pé ẹlẹ́dàá mi má sùn. Gbogbo ẹni tó ń gbọ́ mi, ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, ẹ̀yin náà ẹ fọwọ́ di orí yín mú pé orí yín má sùn o. Orí mi ò ní sùn.
Orí mi ò ní sùn o, orí mi ò ní gbàbọ̀dè.
Ohun tó important jù nìyẹn. Ẹ jẹ́ mo mọ̀ pé àwọn èèyàn máa try nǹkan tí mo sọ yẹn, you will see testimony.
Àfi tí ò bá mọ, ẹni tí ò bá mọ ewé ọ̀hún.
Ewé ìkọ̀yà, ó máa ń wà, ó máa ń wà káàkiri káàkiri.
Wọ́n bá Google ẹ̀ sí, wọ́n bá tẹ̀ sí Google ẹ̀, ó lè gbé wá.
So gàgà márùn báyìí ló máa wọ́n bí márùn ló máa ń pèsè ọ̀nà márùn kọ́kàn wá kán gbó sínú omi, ó ti tán. Orí ìyá rẹ̀ máa tiri síyàn, èèyàn bá lànà padà bó lórí pàdé. Wọ́n ń lọ ẹ́mbáàsì gan pé wọ́n reject èèyàn, wọ́n sì máa Wọ́n máa ṣàánú ẹ̀ nìyẹn, wọ́n máa ṣàánú ẹ̀.
Wọ́n sì máa ṣàánú ẹ̀. Ẹ ṣeun púpọ̀.
Bó tiẹ̀ jẹ́ pé nìkan pè mí tó ń bá mi jà pé kò yẹ kí n máa fi àwọn iṣẹ́ original wọ̀nyí fún gbogbo ayé, mo ní tá a fi rán mi nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ á lọ ṣe gan, wàhálà tó ń fún mi á lè dínkù. Ah, tẹ́ bá rí ohun tójú mi ń rí, àánú mi á ṣe yín. Láti àárọ̀ ṣúlẹ̀ ni màá wá wá orí òkè ni mo fi máa ń wá orí òkè tó jìnnà sígboro. Màá wá wá orí òkè lọ, màá wọnú igbó lọ, màá lọ dájòkó síbẹ̀ síbẹ̀síbẹ̀. Tẹ́yọ̀ ẹnìkan bá ti lè dá mi mọ̀ nbẹ̀, SOT rè, SOT rè. Ah, kàjọ pé bí àwọn fi fóònù pera wọn ni a ti rí SOT mi. Bẹ́ẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ fún àlàáfíà, a dúpẹ́ fún ìtẹ́lọ́rùn.
Olúwa ṣeun.
Ìtẹ́lọ́rùn, ṣé mọ̀ tó mọ̀ tí mo sọ yẹn? Ìtẹ́lọ́rùn.
Gbogbo ohun tí n bá ní máa ń nítẹ́lọ́rùn pẹ̀lú rẹ̀.
Àwọn kan tiẹ̀ wọ́n sọ pé bí wọ́n pé Yorùbá lágbára, Yorùbá gbọ́n, Yorùbá ṣe ó láwọn ewé àtegbò tán lè lò tí àánú lè yọ, pé ó ní jackpot kan tí wọ́n máa ń ṣe ní ilẹ̀ òkèèrè tí wọ́n máa ń win ní 70 million, 200 kìíní kan million dollars ní o, pounds ní o, wípé kò tiẹ̀ sọmọ Yorùbá kankan tó tiẹ̀ láǹfààní àti jẹ lọ́tìrì yẹn rí. Wípé ṣé kò sí ọgbọ́n tán lè dá sí ni? Ẹnìkan tiẹ̀ pè mí pé àti tó bá dá mi lójú pé òun àwọn tó mọ ewé àtegbò tán ń gbóná tó jọmọ Yorùbá kí wọ́n bọ́ta kí wọ́n já ṣe, pé òun ó fún ẹ ní percentage nínú millions of dollars tí òun bá jẹ.
Ẹ jẹ́ àṣẹ báyìí, tabarẹ́ni tó dá lójú tó mọ̀ ẹ́ pé òun fẹ́ lọ ṣerú yẹn, gbogbo ohun àwọn ohun èlò tá a lò yóò pèsè rẹ̀, that is yóò kówó kalẹ̀ fún pípèsè rẹ̀. Tá a bá wá ṣe é tán, kó kàn fún mi ní 10% ti tó.
10% tó.
Ó ti tó.
Pé ó ṣeé ṣe. Bẹ́ẹ̀ni tó bẹ́ẹ̀ni ọ̀n bá ń wo ètò yìí, torí mi ò ní nọ́mbà onítàn lọ́wọ́ lẹ́yìn ìgbà tó ẹni yẹn ti pè mí bí ẹ̀ẹ̀mejì, bẹ́ẹ̀ni yẹn bá ń wo ètò yìí.
Látijọ́ tí àwọn èèyàn ti mọ̀ mí mọ́ yín, nǹkan ẹyọ kan náà lè fẹjọ́ mi sùn.
ó lè pè.
A pè é, kò gbé kọ́ọ̀lù o, kò á tètè rí bá sọ̀rọ̀. Kò sẹ́ni tí ó sọ pé mo gbowó lọ́wọ́ òun, pé mo wá fún un ní kankan, pé kò rí bẹ́ẹ̀. Ẹ ti gbọ́ ìpè ẹyọ kan bẹ́ẹ̀ rí?
Ẹnìkan kò tí ì pè mí sọ̀rọ̀ ẹ̀.
Kò lè sí. Òun mo fi máa ń sọ pé nígbà míì, ẹni tó bá fẹ́ ṣe ọkọ ọmọ ọba nílẹ̀ Haúsá yóò ní sùúrù, ẹni tó bá sì fẹ́ joyin inú àpáta yóò ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù pẹ̀lú àmójúkúrò, ìfaradà. That is just the reason. Bí ẹ̀yin ṣe nílò mi lọ́pọ̀lọpọ̀ nílò mi. Ó wá rọ àwọn tó wà nítòsí mi lọ́rùn láti grip mi ju àwọn tó jẹ́ wípé wọ́n wà ní ìrìn àjò. Tẹ́ bá wà nílùú ìlànà, àánú mi á ṣe ń jù. Oúnjẹ tó yẹ kí n ti, mi ò plan pé màá gbà àwẹ̀ o, oúnjẹ tó yẹ kí n ti jẹun láti àárọ̀ ó wà ń bẹ̀ títí di nǹkan bí aago 9 alẹ́, mi ò lè jẹ.
Èrò ti pọ̀ jù.
Àwọn èèyàn máa ń fà mí ni, so wọ́n dẹ̀ máa ń, a máa ń ṣọ́ra wa kiri ni. Bẹ́ẹ̀ tí n bá fẹ́ kó wá rí mi, màá pè é, wá bá mi, mo wà lórí òkè báyìí báyìí.
Tó túmọ̀ sí pé àfi tọ́lọ́run bá fàṣẹ sí nìkan.
Àfi tọ́lọ́run bá fàṣẹ sí. Mi ò ní gbogbo nǹkan mo lè ṣe o, ṣùgbọ́n tó bá jẹ́ ohun tí mi ò mọ̀, mo mẹ́ni tó mọ̀. Tó bá jẹ́ ohun tí mi ò mọ̀, mo mọ ẹni tó mọ̀ tí ò dẹ̀ lórúkọ.
Téèyàn táyé ò dá mọ̀.
Táyé ò dá mọ̀, ṣùgbọ́n táwa mọ̀, tí màá sọ fún pé lọ́ba alágbájá ọ̀, tí màá sọ pé kí ló máa ná, ó ní kí gba nǹkan báyìí wá, màá dẹ̀ gbà, máa padà gbé fún tí ó padà dúpẹ́.
Irú àwọn ẹ̀bùn tẹ ní yìí àti àǹfààní tẹ ní, nítorí pé ẹ súnmọ́ bàbá yín nígbà tán wà láyé, tó jẹ́ kẹ́yìn náà nímọ̀ nípa ẹ̀, ṣé àwọn ọmọ tí wàá ń bọ̀ lẹ́yìn, ṣé wọ́n lè láwọn irú àǹfààní bẹ́ẹ̀ ṣá? Nítorí pé irú ẹ̀yin báyìí, nígbà tí fọmọ sí skul ṣe gbogbo ẹ̀, ẹ ò ní láǹfààní láti kọ́ àwọn ọmọ tàbí fojú wọn mọ̀, tàbí káwọn ọmọ gan má tiẹ̀ ní interest.
Ẹ ṣe, ọ̀nà méjì ni. Àkọ́kọ́, ọmọ méjì ni mo bí. Ọmọ tí mo fi ṣẹ́ yìí bí àtọmọ tí mo fi inú ara mi bí. Oyè yín Yorùbá mi.
Ó clear.
Ìkan náà ọmọ mi lójókòó yìí, èmi gangan kọ́ ni biological father ẹ̀, bẹ́ẹ̀ mo bí sínú iṣẹ́ yìí ni. Mo dẹ̀ nírú ẹ̀ báyìí, mi ò nírú ẹ̀ sílùú, màá ní 130 tí mo nírú ẹ̀ báyìí. That is àwọn ọmọ tí mo bí, tí mo fi iṣẹ́ yìí bí. Àwọn ọmọ tó wá jẹ́ pé ìyàwó mi tó lóyún tó bí fún mi, mo máa ń sọ fún wọn bẹ́ẹ̀, mi ò lè force wọn. Bí ẹ bá ròkun, bí ẹ rọ̀ṣà, ẹ máa nílò kínní. Ẹ má jẹ́ kí wọ́n kó ẹ̀sìn kan bò yín lórí. I am a prophet of God, but òrìṣà ni mi ò ní bọ.
Ẹgbẹ́ ìmùlẹ̀ òkùnkùn kan ni mi ò ní darapọ̀ mọ́.
Ṣùgbọ́n tó máa ń sọ̀rọ̀ ewé àtegbò níbi tó bá ṣe é lòdì.
Níwọ̀nba díẹ̀ díẹ̀, mo lè máa sọ fún wọn ìwọ̀n kan ìwọ̀n yìí, ṣé ẹ fojú sí o, torí ló ọmọ kékeré sì ní mí bẹ̀ tí ẹ fojú sí. Tán bá dẹ̀ lè fojú sí, ó máa pè wọn. That is the reason mi ò, ah, Ọlọ́run, mo gbé ọ̀gá o, mi ò ní ọmọ ẹyọ kan tó sùn sí hospital mọ́jú rí. Ó ń ṣàìsàn, wọn gbé lọ hospital, kí ló ń gbà o? Torí ta ló máa fi jọ tó ní màgbo? Ah, wàá mú o, torí mi gan mo mú, wàá mú, wàá mú. So a ò dúró káìsàn dé ká tó sọ pé à ń sáré àìsàn, torí ìgbà tí èmi wà ní kékeré, mọ́mì mi á sọ pé ẹ ti jẹun tó yá, ẹ lọ yọ àgbo yín sórí ẹ̀. Kì í ẹ gbọ́dọ̀ mú compulsory ni. Tẹ́ ẹ bá ti mú ta lẹ́ ọjọ́ yẹn, ẹ jẹun láàárọ̀ ọ̀la.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ọlọ́run fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́, ó ṣètò kíyà má jẹ wá ṣáájú dídá ènìyàn. Tí ẹ bá wòye, tá a bá padà sí Genesis, from Genesis chapter 1, kí ni ìdí tí Ọlọ́run fi gbin ewébẹ̀, tó gbin èso, tó gbin onírúurú, kó tó di pé wá dá àwọn ènìyàn kẹ́yìn?
Tó sọgbà àjàrà.
Ìdí tó fi ṣètò gbogbo nǹkan wọ̀nyí ni pé tó bá dá wa tán, kò fẹ́ ká jìyà. Àná ẹ wá wò ó, despite the fact ìgbà tí Adam àti Éfà tí wọ́n ṣe Ọlọ́run tó ṣàìgbọràn, Ọlọ́run síbẹ̀síbẹ̀ kò torí tíbẹ̀ sọ pé kí ilẹ̀ má mú èso jáde mọ́. So Ọlọ́run nífẹ̀ẹ́ wa, bóyá nínú ẹ̀ṣẹ̀ tàbí nínú àìṣẹ̀. Aláàánú ni Ọlọ́run, kì í ṣe ènìyàn. So mi ò fi gbogbo ara gbàgbọ́ pé torí pé a ṣẹ̀ ní gbogbo ohun tó dé bá wa, tó fi dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. At the same time, tá bá jẹ́ torí ẹ̀ṣẹ̀ lèèyàn fi ń jìyà, àwọn orílẹ̀-èdè kan wà tí mi ò lórí ọ̀fẹ́ láti dárúkọ wọn, ẹ̀ṣẹ̀ wọn àti ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tá bá ní ká fún 1 percentage, táwa bá ní 5%, táwọn yẹn ti wọ́ 150%. So ló yẹ káwọn wọ̀nyẹn máa jẹ ìyà jù wá lọ. Then mo máa lo àkókò yìí bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Mo máa lo wákàtí láti bá àwa ọmọ Yorùbá sọ̀rọ̀. Mo máa ń sọ nígbà ọ̀pọ̀lọpọ̀ programs tí máa ń ṣe káàkiri àwọn medias, lórí rédíò, whatsoever, wípé àwa ọmọ Yorùbá, tí a bá ti pàdánù àǹfààní tí a ní yìí, Ọlọ́run jẹ́ ká tún padà rírú àǹfààní báyìí ni. The first time tí ojúlówó ọmọ Yorùbá máa ṣe president Nàìjíríà ni.
Ọbásanjọ́ ńkọ́?
Ó wà controversial.
Kò Yorùbá, kò Yorùbá gidi.
Bàbá gan ò jáde láti wá takò nígbà tó lọ́mọ Ìgbò. So there's controversy that surrounds that.
Wípé ẹ̀jẹ̀ yẹn mix.
Omix. Ẹgbọ́n nǹkan tí mo sọ.
Ó clear.
But nígbà kátà ẹgbà pé ọ̀tọ̀ ẹ̀ tún máa ṣàdàmàdì nílẹ̀ Yorùbá, wọ́n sì pàpà trace bàbá Tinubu sílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe ọmọ Èkó, kì í ṣe ọmọ ibìkan bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá náà yìí treat it.
Bẹ́ẹ̀ ni, lọ́sùn.
Awólọ́wọ̀ gbìyànjú ẹ̀, kò débẹ̀. Abíọ́lá gbìyànjú ẹ̀, ìjákulẹ̀ náà ni. Tinubu wa yìí dẹ́n, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa. Àwọn kan pariwo ebi ń pa wọ́n o, ìkíní kan. Mo sọ lórí rédíò lọ́sàn-án yìí, ṣé ebi ṣe ń pa wá ni?
Kò jọ pé kò tó báyìí rí.
Ah, ó tó bẹ́ẹ̀.
Ṣé ìyẹn ti jáǹlù yìí tó báyìí rí?
Ó tó bẹ́ẹ̀.
Ọdún wo? Ngbà ìjọba wo ló wà mẹ́ngbà náà?
Ah, ṣé ẹ lè rántí ìgbà wo ni Tinubu ṣẹ̀ dé báyìí? Bóyá ṣẹ̀ lóṣù 7.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìgbà kan ló jẹ́ wípé àti ok, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ìgbà tí wọ́n ṣe record ìlú lé o, kò sówó lóde.
Ọkùnrin ń kígbe, Obìnrin ń kígbe.
Tinubu ló wà ńbẹ̀? Ṣé Tinubu ló wà ńbẹ̀?
Rárá o.
Ìjọba olówó mẹ́gbà tó ń pariwo austerity measure yìí pọ̀ jù nígbà SAP, Structural Adjustment Program, ṣé ìlú rọgbọ́ngbà yẹn ni? Bóyá ẹ gbọ́ gbogbo nǹkan tí mo sọ yìí.
Ṣé ká gbà pé ojoojúmọ́ bí ìjọba tuntun bá ṣe ń débẹ̀ nílùú ń burú sí i?
N tó yẹ kán ṣe, wọn ò ṣe. Dé ilé pẹ̀tẹ̀sì, bóyá like four five stories, tá bá pull ẹ̀ down, ká ní pé a ti rọ́jú, tá a ti jẹrú ìyà tá à ń jẹ Ìsẹ́yìn, à ní jẹ ìyà mọ́, because Nigeria has what it takes kí gbogbo wa máa gbádùn, but the foundation has been roughly laid, and this is what ọmọ tiwa tó ń ṣe lọ́wọ́ ẹ̀. Ẹni tó wá máa tún Nàìjíríà ṣe, you need to go back to the foundation.
Ṣé Nàìjíríà ṣe tún ṣe ṣá?
Èmi ní ìgbàgbọ́ nínú Nàìjíríà. Wọ́n lè máa wò wá across the whole world báyìí. Mo máa ń sọ, if you want me to come over to America, London, wherever, kí n kà wá bá yín ṣeré ọ̀sẹ̀ 3 tó bá pẹ́ tán nìyẹn. Mo ní ìgbàgbọ́ nínú Nàìjíríà ju any country yóò kẹwàá.
Pé ó ṣe é tún ṣe.
Ó kì í pé ó ṣe túnṣe, á ti bẹ̀rẹ̀ àtúnṣe ẹ̀. Àwa máa fàdúrà ran Tinubu lọ́wọ́. I'm not a politician, you know this. I am an activist to the core. I am a prophet of God. But ohun tí mò ń rí ní December, gbogbo wọn ń pariwo Nàìjíríà máa dáa, kíní kan máa ṣe kíní kan. Èmi ń sọ wípé èmi ò rí nǹkan tó máa dáa fún ọdún yìí. Ọdún àtúntò, ọdún àtúnṣe lọ́dún yìí, and this man is going back to the foundation to restructure Nigeria.
Ṣé gbogbo tó ń ṣe báyìí, àwọn ìgbésẹ̀ tó ń gbé báyìí, ṣé àwọn ìgbésẹ̀ tó dáa ni?
Ó bọ́ sójú ọ̀nà. Ó bọ́ sójú ọ̀nà.
Wọn mọ̀ sí bọ́dà.
À ń pariwo restructuring.
Dọ́là máa ti wọ́n sí i.
À ń pariwo restructuring. Ṣé a lè restructure ilé tí a wà nínú ẹ̀, building yìí, kí àwọn tó wà nínú ẹ̀ kọ́ mà níbi tán máa ti ní ìfarapa? Yàrá tá a wà yìí, kò sẹ́ni tá a lè gbé nínú ẹ̀. Yíyà ká jáde fún ẹni tó fẹ́ restructure, kó tó restructure. Tá a bá lè ní faradà, ká láforítì dẹ́, ká fi orí pípé, ká fi wòye ohun tó wà nílẹ̀. Anybody that knows something, anything about governance, you will understand what is actually going on. So Nàìjíríà máa dáa. Kí lè ṣe ẹ̀ṣẹ̀ wa láti ẹ̀yìn wá làwọn aṣáájú tó ti wà ṣáájú náà ti ń dojú ohun gbogbo rú.
Nàìjíríà máa dá tẹ́ ẹ sọ yìí ni wọ́n ti ń sọ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Kódà olórin tó fi kọrin ní "Nàìjíríà go better, go better", ọdún kelòlógójì. Bàbá ní àwò báyìí, láti 1960 tí Nàìjíríà ti gba òmìnira, èmi ò tí ì rí àsìkò tí Nàìjíríà wà nínú ìgbádùn mẹ̀rẹ̀gẹ̀dẹ̀.
Torí pé a ò tí ì ní olórí pípé bíi ti Tinubu yìí láti gbà yẹn ni. Mo sọ lórí rédíò lọ́sàn-án yìí, on a live radio program, mo ní káwọn èèyàn fúnkẹ́ tó lè complain pé kò rí ṣe, ẹjọ́ tó 1.5 year. Mi ò rí Tinubu rí láyé mi, mi ò rẹ̀ rò pé ó rí mi rí. Tábà ní bóyá ó rán mi iṣẹ́, mi ò rẹ̀ ṣẹgbẹ́ òṣèlú kankan rí. Gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, tẹ́ bá béèrè pé political party wo ni mo hate jù.
Kí làwọn nǹkan tí Tinubu ti ń ṣe báyìí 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 tó ń bí ọjọ́ iwájú tó dáa fún ilẹ̀ yìí?
Ẹ jẹ́ ń fún yín ní àpẹẹrẹ kan. Wọ́n bẹ̀rẹ̀ ìjọba, kò tí pósù 5, ẹni tí wọ́n yàn, tí wọ́n fún ní mínísítà, obìnrin yẹn, Betty, fúnra wọn náà pariwo ẹ̀ síta pé lágbájá ẹ̀ ṣe gbọ́rú ẹ̀ rí in the history of Nigeria? Òun ló lọ mú wá. Ẹni yẹn dẹ̀ ó fumble, àbí báwọn náà ṣe ń pè é, ó fumble náà nìyẹn. Ó dẹ̀ tó pariwo ẹ̀ síta.
Ó fà lọ́wọ́ EFCC. Ṣerú ẹ̀ ṣẹlẹ̀ rí nínú gbogbo àwọn ìjọba tó ti kọjá?
Ẹ̀tún sọ mí.
Ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó wo Nàìjíríà pé níbo la kù sí. Number one, subsidy must stop tí a bá fẹ́ get it right.
Ṣé wọ́n wá stop subsidy ẹ̀ lójú méjèèjì? Wọ́n yọ subsidy.
Wọ́n yọ subsidy, sir.
Wọ́n kéde ẹ̀ ni.
Wọ́n yọ subsidy. Percentage tí wọ́n ń gbà tẹ́lẹ̀ kọ́ ló ń máa ń gbà báyìí.
Wọ́n dín Subsidy kù ni, wọn ò yọ.
Wọ́n dín kù. Bẹ́ẹ̀ ni, dídínkù tó dínkù yẹn, ó máa tó bá yọ pátápátá, ariwo yẹn máa ju báyìí lọ. A ò ní faradà. Then ariwo tá a dẹ̀ ń pa kì í ṣe ariwo kíkan lè dé, ariwo ká borúkọ yẹn jẹ́ ni. Téèyàn bá fẹ́ criticize any government, they are constructive criticism and they are destructive criticism. So the kind of criticism tó wà ní gbòòrò báyìí lọ́wọ́lọ́wọ́ is a destructive one. Njó oríṣi pẹ̀lú nǹkan tó ń ṣe ntẹ́ni ṣe bó tiẹ̀ máa mú sovereign wá kó tó dẹ̀ máa tó máa gba káwá ká pacify ẹ̀. Ǹjẹ́ arísìn in his own direction? Before anybody could be able to see anything tí màá gbàgbọ́ pé ó ń sọ̀rọ̀, it will be after 1.5 year.
Kí tó nǹkan míì tí Tinubu ń ṣe báyìí tó ń fún wa ní tá a lè sọ pé ah, pẹ̀lú tí ń ṣe yìí?
Number one, ó kò gba corruption láàyè.
Ẹ yàtọ̀ sí.
Number two, ó dín subsidy kù.
Ẹ yàtọ̀ sí méjèèjì yẹn.
Ẹlẹ́ẹ̀kẹta, signal ti wà fáwọn tó ń bá ṣèjọba wípé má ní kí n ṣe ń tà lè bá ṣiṣẹ́ tó ń kálukú máa bùjẹ bùdànù bíi tàwọn kan. Are you with me? Ṣẹ́rí fíà yẹn nìkan tó create sọ́kà àwọn tó ń bá ṣiṣẹ́ yẹn.
Bọ̀ nígbà tí ilé aṣòfin, àwọn tó wà nílé aṣòfin tí wọ́n fẹ́ ra ọkọ̀ olówó ńláńlá bíi ₦60 million ẹnìkọ̀ọ̀kan fúnra wọn, Tinubu ò sọ pé wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ nígbà tí ìyà sì ń jẹ àwọn èèyàn, nígbà táwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ò tí ì rówó gbà.
Ẹ ṣe ṣẹ́rí system yìí, wọ́n ti ń practice it for long. You cannot, for instance báyìí, ẹni tó bá máa stop ìwà tọmọ tí ń wò láti, we are now over 60 years, ìwà tọmọ tí ń wò bọ̀ látọmọ ọdún 1, ẹ̀dẹ̀ ní kẹ́nìkan dé kó lè stop gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, ẹ fẹ́ kàn pa ni, ẹ fẹ́ kàn gbé lọ́kàn sókè, ó náà máa apply wisdom. Èmi gbàgbọ́ pé ó ṣì ń bọ̀ sórí àwọn tẹ́ ẹ sọ pé wọ́n rọkọ̀ fún yìí, ṣèbọ́kọ̀ náà ìrà ntọ́ ń rà tẹ́lẹ̀ ju ọkọ̀ lọ. Ẹgbọ́n kan tí mo sọ báyìí, èmi ní gbàgbọ́ pé ó ṣì ń bọ̀. Mi ò mọ Tinubu rí, mo tẹnu mọ́ o.
Ṣùgbọ́n nífẹ̀ẹ́ torí pé ọjọ́ ọmọ Yorùbá.
Mi ò mọ̀ rí. Mi ò kí ń yé pé mo nífẹ̀ẹ́ n tó ń ṣe. Ó mú nígbà tí àwọn mẹ́ta tá a fojú sí nígbà yẹn pé ó lè wọlé, ó ṣeéṣe kó wọlé, kó má wọlé, Òbí, Àtíkù pẹ̀lú Tinubu. Nígbà táwọn mẹ́ta yẹn tó ń dùn during the period of their campaign, àwọn mẹ́ta ló fẹnu bà pé àwọn máa yọ subsidy. So tó túmọ̀ sí pé n tó ń ṣe, tó bá jẹ́ pé àwọn ló wà ń bẹ̀, they will still do the same thing. Then do we expect magic over 77 months?
Dọ́là ò wọ́n tó báyìí rí.
Ẹ máa rí nígbà tán bá parí iṣẹ́ tán ṣe, ilé tá a fẹ́ tún tò.
Iṣẹ́ wo náà ṣe lórí dọ́là tí dọ́là fi wọn tó fi dàn wọ́n gógó?
Iṣẹ́ tán ṣe.
Tó jẹ́ kí dọ́là ò wọ́n.
Ṣe rí
tí ráìsì wọ́n.
Tí dọ́là, tí epo subsidy tán yọ yẹn, àwọn kan jẹ wọ́n mú díẹ̀.
Bẹ́ẹ̀ ni, lọ́nà tó jẹ́ pé kò tẹ̀ yẹ kó owó yẹn
lọ́nà tí ò tọ́ báyìí wọ́n block ọ̀nà àtijọ́ àti mú yẹn, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀?
Ṣe sí aráàlú àbí sáwọn yẹn?
Sáwọn yẹn, kí lẹ rò pé ó máa ṣe?
Ẹ̀dùn ọkàn ní ìjẹ́ fún wọn, inú wọn ò lè dùn sí.
Gbogbo ọ̀nà ọgbọ́n tó bá lẹ̀ lè dá láti rí i pé àwọn èèyàn kórìíra ẹni tó ṣe nǹkan yẹn ló mọ̀ máa dá.
Ráìsì wọn.
Lẹ́nu ọjọ́ 3 yìí.
Ráìsì ni mẹ̀kúnnù ń lè jẹ.
Lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn tó ń ṣẹ́ owó yẹn lọ́nà tí ò bójúmu, tí ò bófin mu, tó bá bófin mu, iṣẹ́ rò pé àwọn DSS máa lọ kó wọn lánàá ni?
Lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́, l'Àbújá, ní northern side káàkiri.
wọ́n wá sábẹ́ Òkúta náà.
Ṣẹ́ rò pé wọ́n máa lọ kó wọn ni?
Àwọn bureau de change.
Bureau de change. This is a plot.
Ẹ ṣé dọ́là ò sí ní báǹkì? Tó bá wà ní báǹkì, àwọn yẹn ò ní rí tajé ṣe.
Ẹ máa gbọ́rọ̀.
Tó bá yẹ pé èèyàn lè rí gbà ní báǹkì.
Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ nípa ti tó wà ní báǹkì yẹn? Ẹ má jẹ́ àtúntò dé sàlẹ̀ kù.
Ẹ ṣùgbọ́n àwọn tó wà ní ìcháàjì ẹ̀ náà ni wọ́n
Ṣé báwọn náà ń kó jáde fáwọn bureau de change yẹn?
Bẹ̀rẹ̀ ló yẹn ti bẹ̀rẹ̀.
Torí pé ó ń tà níta ju ọ̀dọ̀ wọn lọ. Àwọn náà dẹ̀ jọ share profit tó bá ti bẹ̀ jáde. Náà wọ́n ti bẹ̀ sí lọ attack wọn, àwọn bureau de change yẹn. Ẹ rí pé gbogbo kan wọ̀nyí á bẹ̀rẹ̀ sí minimize padà. Dẹ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀.
Ṣùgbọ́n wọn ò ṣẹ̀ṣẹ̀ máa kó wọn.
Kò rí báyìí rí.
Kì í ṣègbà àkọ́kọ́ rèé tí wọ́n á kó àwọn tó ń ṣe bureau de change.
Ṣé láwọn gọ́ọ̀mẹ̀ntì tó lọ?
Láyé Buhari náà, ìṣẹ̀lẹ̀ yẹn bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀.
Wọ́n kó wọn bẹ̀rẹ̀ ṣẹ́ mẹ́ pé nǹkan ò worse bí eléyìí rí, just because they want to put down the government of this man. Ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé tẹ̀ ń wò, tó bá dẹ̀ wù yín o, ẹ dẹnubó Tinubu kó lọ.
Ẹ yóò parí sáà ẹ̀, yóò lọ náà.
Pẹ̀lú ariwo tó ń pa yìí.
Yóò parí sáà ẹ̀, yóò lọ.
Ẹ jẹ́ ká rí ìṣe pẹ̀lú ẹ̀. After 1.5 year, mo tẹnu mọ́, títí ìṣòro bá ti wà òkè, ẹ jẹ́ pariwo. Èmi náà wà nínú ẹ tó máa jáde, máa wá sórí social media, máa pariwo ẹ̀ fàyè gbọ́.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ nígbàgbọ́ nínú Tinubu?
Mo nígbàgbọ́ 100%. Tẹ bá dẹ̀ study mi dáadáa, ẹ máa rí i pé mo jẹ́ ní tó yẹ pé máa ń ronú jinlẹ̀ kí n tó sọ̀rọ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀.
I don't just, kí n tó sọ̀rọ̀, máa rò ó jinlẹ̀, máa tún gbé lórí òṣùwọ̀n ẹ̀mí. Láṣì ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé kí ni ohun àsọtẹ́lẹ̀ ń pa ọdún, ṣé mo fún yín lésì? Bó bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú tẹ̀ ń lé ọ̀mí kí n lè sọ̀rọ̀, mo ń dọ̀jì yín ni, torí mo máa ń rà mí ìdánilójú ohun tí mo máa sọ táwọn èèyàn máa quote me the next 1.5 year, tó máa sọ pé yes, ẹ̀mí Ọlọ́run ń bá ẹni lò, wòlíì Ọlọ́run ni, òun ni mo máa sọ.
Lédè kan, n tẹ́ ń sọ báyìí ni pé
kí gbogbo wa lọ fọkàn balẹ̀.
Pé ẹ lọ fọkàn balẹ̀, Tinubu tí Tinubu máa ń sọ ó sì ń bọ̀ àṣẹlẹ̀.
Ẹ lọ fọkàn Ó máa dáa.
Pé tá a bá fi ka láàrin ìṣèjọba ẹ̀, láàrin ọdún kan sọ́dún kan àbọ̀.
Sọ́dún kaàbọ̀, gbogbo wa máa rẹ́rìn. Ẹ jẹ́ ká fàdúrà ràn lọ́wọ́.
A dúpẹ́ pọ̀ fún wọn bá àsìkò tá a láǹfààní àti jọ jíròrò fún tòní níkànnì Yorùbá Gidi TV. Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí fáwọn èèyàn tó ń wò wá, bóyá ṣẹ̀ ń wò yín fúngbà àkọ́kọ́.
Ẹ fún àwọn tó bá ṣe ń wò mí fúngbà àkọ́kọ́, àwọn tó dẹ̀ ti ń wò mí tẹ́lẹ̀, wọn ò lè pa ò mọ orúkọ mi. Orúkọ mi ni Wòlíì SOT Robert, tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní Òkìkí Jésù.
Ṣé ẹ ló kọ Yorùbá tẹ̀ ń jẹ́?
Ok, àwọn kan sọ pé SOT Robert yẹn, ẹ jẹ́ ń pe SOT yẹn kí n pe ẹ̀kúnrẹ́rẹ́.
Ẹ já gbọ́ náà.
Orúkọ mi ni Wòlíì Stephen Ọmọ́táyọ̀ Tèmítọ́pẹ́ Robert.
Ẹ ṣeun, a dúpẹ́ pọ̀.
Stephen Ọmọ́táyọ̀ Tèmítọ́pẹ́ Robert, SOT Robert.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ṣeun fún ìfẹ́ tẹni síkànnì Yorùbá Gidi TV. Àti lé ní 62,000 subscribers. Orí ọ̀fẹ́ Ọlọ́run, ìfẹ́ tẹ̀ ní sí wa lójú, ó ṣeé ṣe bẹ́ẹ̀. Ó tún dìgbà míì náà tá a máa láǹfààní àti pàdé. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182.
231 1480
Àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.